MNTV.
Bímpé Bọ́ládé Macaulay.
It is appalling, incongruous, flabbergasting.
Bolade, you better calm down.
I am trying to calm down. I am trying to calm my nerves. But tell me, this situation kò ní láti calm down. Ṣé ó bójú mu kí ìyàwó lè sùn kó kúndùn fóònù, kó kúndùn social media jẹ̀mí ẹ̀ lọ, kó máa fi fóònù lálàá, kó máa ṣèrànwọ́, kó máa take selfie lójú oorun?
Bọ́ládé, Bọ́ládé, àǹtí, ẹ̀ kìlọ̀ fún Bọ́ládé o. How many times ni mo máa sọ fún ẹ pé kò yé máa pè mí ní ìyàwó ilé?
Ṣé ẹ gbọ́rọ̀ ẹnu? Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ? Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ṣé ẹ kúrò lẹ́nu sọ̀rọ̀?
Ta lẹyẹ? Irú èdè wo nìyẹn? Bọ́ládé, ṣọ́ ara ẹ. Ṣọ́ ara ẹ, mo dẹ̀ sọ fún ẹ pé kò yé máa sọ̀rọ̀ bí ẹni tó raz mọ́.
Are you see how to talk when I talk? Are you can see? Look at me.
Ẹ dẹ̀ ní sùúrù.
Àǹtí, ẹ má bínú.
Ẹ̀yin méjì, kí ló ṣe yín?
Ẹ má bínú.
Nígbà tí mo kọ́ lè dá parí ìjà yìí, what did you call me?
Say I'm sorry. Ẹ má bínú pé mo pariwo lé lórí. I'm sorry that you're seated and I'm standing here screaming. Ó ń ká mi lára ni. To be factual with you, lady, you need help. She needs rehab. Mi ò rí rí láyé mi tó ti kún ní social media tó rí wọ́n fi ṣe é ni. Okay, mo wà nínú ilé, ìyàwó mi fi WhatsApp bá mi sọ̀rọ̀. How do I explain that?
Bọ́ládé, àsọdùn ẹ ti pọ̀ jù. Àǹtí, mo wà ní bathroom. Mi ò dẹ̀ lè sọ̀rọ̀. Mo dẹ̀ send message sí, is that a bad thing?
Ẹ o tí ọ̀nà tó mọ́pọ̀ lọ dání nìyẹn. O lọ nu bedroom, mú fóònù dání. Tí wọ́n lọ fi fóònù ẹnu bedroom ni. Okay, wọ́n happen last week Friday tí mo délé tí mi ò bá oúnjẹ.
Mi ò lè rántí.
Ó lè rántí, báwo lè fẹ́ rántí? Ó lóun bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, èmi ò reply, mi ò dáhùn lóhùn. Àti imagine.
Oh my God. Okay, tell me, why did you answer her?
Ẹ ṣe bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé bọ́lọ́ ti bá mi sọ̀rọ̀, jọ́ bọ́lọ́ ti bá mi sọ̀rọ̀. Kò ní lè dáhùn. Àti ìyàwó lẹ́mi send DM sí mi lórí Instagram. Wá! Ṣe lẹ́nu iṣẹ́ àbígbà tí mo ń drive ní ẹ̀ mo fẹ́ máa ka messages tó wà lórí Instagram mi.
I hate men who do not forget.
And I hate you men who do not take their responsibility.
Bolade! Ah, ah! What is wrong with you? Bolade, first of all, I do not even like the fact that you're standing on my neck. Please, can you sit down? Kí ló dé o bẹ ṣe làágùn? Ṣé èèyàn kú ni? See, listen guys, okun ò kí ń wó ruru káwà ruru. Kí ló dé náà? Ẹ wo owó tí mo ní ni mo yá yín o. Ẹ tí bímọ rè o. Ẹ jọ, ẹ sọ fún mi tẹ́ bá bímọ. Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe rádaràda náà rè? Ẹ lójú àwọn ọmọ yín. See, let me tell you something, Bolade. You better calm down. Not just calm, but very, like, calm down. Kí ló dé náà? Ariwo ariwo all the time. Ẹ̀yin ò ní sùúrù ni. And see, listen, let me tell you something. Your marriage is still very young. And not just young, but very, very young. See, let me tell you something, Bolade. Especially you, Bolade. Sùúrù lèèyàn fi ṣọkọ obìnrin o. Òun láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. If possible, kò kó sínú pot kò sè. If possible, kò mú. Or else, ẹ ní mọ̀gbà tí pín àmàdé o.
Mama di mama. Mama Bọ́ọ̀lì, mama tó ń shine.
Ó dé nìyẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀gá mà ti dé.
Irọ́ ni o.
Kí ni? Wọ́n ti park.
Oh, really?
Morning.
Good morning, sir.
Yeah.
Good morning, sir.
Morning. How are you? Where's Teju?
She.
I'm here, sir. Welcome, sir.
How are you?
Fine, sir.
Mo fẹ́ kí wà àti Mr. Ajasa kẹ́ gbé pick up yẹn. Ẹ máa lọ sí Ọ̀gànbọ̀. Mo ò kó wọn tó ń jẹ́ bẹ́ẹ̀.
Yes, Lájà, ní area tí site yín wà.
Exactly. Site yẹn gan mo fẹ́ kí ìwà àti ẹjọ́ lọ. Wait a minute. Báwo ló ṣe mọ̀ pé mo ní site ní Ọ̀gànbọ̀?
Ah, ọ̀gá. Kò sẹ́ni tó mọ̀ nípa ilé tẹ̀ ń kọ́ sí Ọ̀gànbọ̀ lóyún ọ́fíìsì.
How? But I didn't discuss that with anybody.
À ń follow ìyàwó lórí Instagram.
Gbogbo bó ṣe ń lọ níyàwó yín máa ń post látìgbà tó ti wà ní foundation.
Títí tó fi gbé dójú window, títí tẹ́ fi ṣe linted.
Wonderful. Incredible.
Ọ̀gá, you okay, sir?
Yeah.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ o, ìyá mi ẹrú Ọlọ́run.
Orúkọ tèmi ni Victoria Olonilua and this is James Wesley. We are from Blue Diamond Foundation.
Ẹ káàbọ̀, gbogbo ilé ńkọ́? Iṣẹ́ káwọn wèrè wá ni.
No sir, actually NGO ni wá. Iṣẹ́ tá a dẹ̀ máa ń ṣe ni pé a wà fún ìbìkítà ìgbésí ayé àlàáfíà fún àwọn patient tó ní àrùn ọpọlọ.
Àlàáfíà, ìgbésí ayé àlàáfíà fún wèrè? Kò sálàáfíà fún wèrè, àfàlàfíàfíà. Ẹgbà tó wò yìí ńlọkọ wèrè.
No, gbogbo àwọn methods tẹ́ ń lò yìí, bàbá, they are rather quacky and old fashioned. Ẹ wo bẹ́ẹ̀ yìí so wọ́n tó fún gbogbo veins wọn, gbogbo ọ̀dẹ̀dẹ̀ tó yẹ kí ẹ̀jẹ̀ gbà wọ àgọ́ ara, gbogbo ẹ̀ lẹ́tí fún pa. Eléyìí dẹ̀ lè mú wọn kó wà paralyzed, wọ́n lè rọ lápá kó rọ lẹ́sẹ̀. Nígbà tá a bá là ń wo wèrè, à ń wo patient tó ní àrùn ọpọlọ, tára ẹ̀ bá wá yá, tó wá ti rọ lápá rọ lẹ́sẹ̀, báwo ni kò ṣe wá ràn yẹn? Àbí ẹ rò pé ara wọn lè padà yá ni?
Arákùnrin, ṣebí kára wọn lè yá la ṣe ń fún wọn légbò, la fi ń fún wọn légbò. Ṣebí kára wọn lè yá làwọn ẹbí wọn fi kó wọn wá fún ìtọ́jú lọ́dọ̀ wa ní àhín. Àbí irú ọ̀rọ̀ àṣewò lọ wá ń bá mi sọ yìí?
Bàbá, àwa láti wá bá yín jà.
Ayé rẹ̀ dáa.
Welfare àwọn patients wa ló jẹ wá lógún jù.
Exactly, and it's a good thing pé ẹ ní àníyàn wípé ẹ fẹ́ tọ́jú wọn, so we are on the same side. But tẹ́ bá máa tọ́jú wọn, ẹ tọ́jú wọn bí èèyàn, ẹ bí èèyàn, because èèyàn làwọn náà.
Arákùnrin, wàláì, ó dàbí ipò tí ìrìjà wèrè rí. Àwọn wèrè kan bẹ́lẹ́ làwọn ń tọ́jú ní àhín. Ah, wo ara mi, kàbúkì wèrè tiẹ̀, eegun ní jẹ, tó bá kíyàn mọ́lẹ̀ tí ò bá tí ì jẹ́ kéegun. Ọjọ́ wo ní ọjọ́ kan ní àyín, ó mú ọmọ kékeré kan, ọmọ ìkókó, ó jẹ́, in fact, wọ́n gbé dé gbóbì kan tó lè yọ eyín lára ọmọ náà. Wo pòfẹ́sọ̀ tó wà ń bẹ̀ wọn, ó mọ̀wé dákú. Ìgbà tó bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn òkú téèyàn ò rí níṣirò, kọ̀yà ó lẹ́nu, àwọn òkú tẹ́nikẹ́ni ò rí ń kọ́ wọ́n ń ṣirò làwọn ẹbí rẹ̀ mú wá hàn yín.
Lájà.
Àjàlá.
Lájà.
Ẹgbẹ́ dákẹ́. Àwọn méjì tẹ̀rí wọn, ọmọ onílé ọlọ́nà ni wọ́n.
Bàbá wọn ló dákú, bàbá wọn ló bí ṣẹ̀kẹ̀rẹ̀. Kí wàá ní tí ń ṣe wọ́n? Kò sí tí wọ́n lè jí. Wèrè olè ọ̀fọ́n ni wọ́n. Wọ́n jí títí títí, wọ́n jí dédé pure water náírà 5. Kò yà ọ́ lẹ́nu.
You see? You see? That is a wrong prognosis. Ṣé rí ohun tó ń ṣe àwọn eléyìí, ó tún yàtọ̀ sí ohun ibi àwùjọ tó wà yìí. They need to talk to a psychologist. Kleptomania ni ohun tó ń ṣe wọ́n.
Ọ̀gá, manual kọ́ leléyìí, automatic wèrè ní bá wọn jà. Ẹ ewé la bí.
Bá mi.
Ń gbọ́ àwọn ará bí wọ́n nígbà làjà láti làjà ṣe wèrè.
Ah, àwọn eléyìí. Wèrè tó gba degree mà làwọn eléyìí. As a matter of fact, they are the most dangerous around here.
Lábí, inú mi dùn. Mo róye pé ìwọ tún wà lettered díẹ̀. Má advice ẹ kó bá wa advice daddy ẹ àbí uncle ẹ pé ohun tó ń ṣe yìí, wọ́n ti ń lòdì sí òfin ìjọba. A dẹ̀ máa padà wá pẹ̀lú ìjọba. A ní ká kọ́kọ́ wá fún wọn ni. The next time tá a bá máa padà wá bíbá yìí, a lè wá pẹ̀lú ọlọ́pàá àbáwọn agbèfọ́ba torí ẹ̀ máa rọ̀ yìí. Ẹ ṣe àtúnṣe, ó gbọ́ gbogbo tá à ń sọ látàárọ̀. Take correction. Jẹ́ ká.
Ewé la bí.
Bá mi, wọ́n sọ pé àwọn máa pe àwọn ọlọ́pàá sí wa o.
Lórí ipá à ń ṣètọ́jú wọn. Ó ṣàlàyé fún àwọn wèrè tó ti níwòsàn ní ọ̀gá wa.
It depends on the beat.
Who's there? Ah, Daniel, come in. Ah, Daniel. Why tó ṣe pẹ́ bẹ́ẹ̀ kó tó dé?
My mom sent me on an important errand, so I had to.
No, you have to sit snack dandan. Okay, you can stand there. And make sure pé, okay, jẹ́ kí n lọ pè sí. Ṣé full ló yà? Ya full, ya full.
Kí ni rubbish yìí? What's all this rubbish?
Bọ́ládé, how many times mo fẹ́ sọ fún ẹ pé kó yé máa lo derogative language?
And how many times have I told you to be rational? And who is this?
Na me, Daniel, na mama dey separate for that thing.
Get out! Get out! Get out! Bring it home! Sórí ọmọ aráyé pàtẹ́wọ́ fún ọ̀fọ̀ nínú yọ̀mùyọ̀mù dùn. Yọ̀mùyọ̀mù ò mọ̀ pé ikú tó máa pa òun, òun ló fi ṣeré yẹn.
What's the meaning of all this?
Can you please explain the meaning of all this rubbish tó ń post on internet? Take, take, explain to me. Take, explain to me.
Kí ni mo fẹ́ explain? It's self-explanatory. Sí nǹkan tí mo fẹ́ explain bẹ́ẹ̀.
How can you be so dumb? Husband sleeping, husband snoring, new bag after eating seafood and calamari. Husband's new car, after overeating. Husband away to Abuja, husband whistling on the background. My husband. What's all this rubbish? How can you be so impossible?
Bọ́ládé, kí ni nǹkan tó fẹ́ fàyọ nínú gbogbo nǹkan tó ń sọ?
Nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé àwọn àgbà sọ wípé tíṣu ẹni bá ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ ni. You say pé must all our lives be exposed on the internet? Can you please explain to me? Now, ilé tí mo kọ́ tí mo fi ṣe surprise for family and friends, o ti gbé gbogbo ẹ̀ sórí internet, everybody ti mọ̀ pa ẹ̀, o tún kọ́ mi síta bí ọmọ ọjọ́ 8, what kind of wife are you?
Bọ́ládé, my problem with you is that you're too old-fashioned. Ìròyìn ló máa fẹ́ travel lọ sí Amẹ́ríkà tí wọ́n sọ pé òun fẹ́ kéèyàn mọ̀. Jọ sọ fún mi, ṣé èèyàn tó mọ̀ yẹn, òun ni ó máa sọ pé kí plane crash? Àbọ̀ òun ni pilot tó máa sọ pé òun fly plane mọ̀?
Kí ni ìtumọ̀ eléyìí náà? Àlọ́ kí Ṣẹ́gun nílé, o tún upload gbogbo táwọn èèyàn ní sórí internet. Ṣẹ́gun Sunday delicacy. They watch me all Ṣẹ́gun àti ìyàwó ẹ̀ wọ́n ti like picture. They click like on this picture.
Really? And what does this tell you? Wọ́n like ẹ̀ ní now, inú wọn dùn sí i.
Ìyá on the contrary, wọ́n fi ẹ ṣẹ̀sín. Wọ́n ní ẹ̀wò ìyàwó ìjà tí ò lè dáná fọ́kọ ẹ̀ tí ò mú jẹ́ sí ẹ́, wọ́n fi ẹ ṣe ẹlẹ́yà ni.
Ẹ wá fọ ọbẹ̀ lọ́bẹ̀, òfin post orí internet, ó fi ẹsẹ̀ sí ni. Kí ló pa ẹlẹ́kún?
Ilé olórogún mà dáa o. Bọ́ládé, polygamous home tó dàgbà sí ti affect psyche ẹ̀. Òun ló jẹ́ kó máa ronú bó ṣe ń ronú yẹn. Ilé ayé ò rí báyìí, my sweetheart. Just face the internet age, my sweetheart.
Exactly my point too, my sweetheart. And do you know what reasonable people do with the internet? Business. They do business on the internet. You sure she don't show
Are you saying I'm not reasonable?
Oh, are you? You want to go to go ayé because of she gbogbo lè
Bọ́ládé, ìwọ ló máa ṣòṣì. Ìwọ ló máa ṣòṣì láyé. Bọ́ládé, kí ló dé? Láàárín òru. Mo ti sọ fún ẹ times without number pé kó yé máa bá mi sọ̀rọ̀ Yorùbá tó fọ́n ni. Mo fẹ́ bá mi sọ̀rọ̀ ní mo fẹ́ bá mi sọ̀rọ̀. Kí ló jọ fẹ́ bá mi ní gbólóhùn? Please drop all this Yorùbá things. Kí ló ń rí bọ̀?
Baby, ẹ ṣì lè jókòó sára. Yorùbá bọ̀, wọ́n ní sunkún mú sọ̀rọ̀ àmọ́ tá a bá ń sunkún a máa ń ríran. Tójú bá dẹ̀ ń ṣe pin báyìí, èèyàn yóò àfihàn ojú pé wo nǹkan tó ṣe o, nǹkan tí kò dáa ni o.
Bọ́ládé, can't you just talk straight without all this Yoruba literature mumbo jumbo? Kí ló ń jẹ́ sankánmọ́ sanramọ́?
Má bínú. Sórí tí wàhálà bá ṣẹlẹ̀ in life, it is only normal for a sane mind kó jókòó, kó analyse pé kí ló fa wàhálà yìí, kó wá bó ṣe máa stop or block permanently wàhálà yẹn. Ṣé o bá bọ̀ wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣùn yálò, tó dẹ̀ rí ọkàn tó bá wà idle oríṣiríṣi àwọn.
Bọ́ládé, can you help me achieve something?
And what is that?
Please, go straight to the point.
Mo ṣe, mo fi òpó yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Mo fẹ́ kó wọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kó máa jáde láàárọ̀, kó máa wọlé lálẹ́.
Why? Kí ló fà yẹn? Ìgbà wo ló rò yẹn? Ṣé bí wọn náà ló sọ pé o ò fẹ́ kí n máa ṣiṣẹ́? You knew I never liked this full housewife thing.
Èmi ni mo fà á, mo ṣe àṣìṣe ilé. Ah, èmi mo ṣàṣìṣe yẹn. Number one, láti ìjọ tí wọ́n ti bí mi sáyé mi ṣe irú àṣìṣe yẹn rí. But kò tí ì péjú láti wá correct àṣìṣe tí mo ṣe. Kí ẹ máa lọ láàárọ̀, kó máa dé lálẹ́, kí wọ́n náà máa wá nǹkan ṣe kó tiẹ̀.
Bọ́ládé, it's too late.
Ẹ́. Why?
Ilé ti mú mi lára. Besides, àwọn ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́, wọ́n sọ fún mi different complaints nípa àwọn ọ̀gá wọn. It's too late already. Besides, mi lè máa ṣe yes sir, yes ma fọ́dẹ̀ kan tí ò tó mi in any ramification.
Bímpé, you need to get a job. You need to get something doing.
Why? Are we broke? Ìyà ò jẹ wá now. Tó bá dẹ̀ jẹ́ pé recession ti ń affect ẹ, sọ fún mi. Àwọn parents mi ṣì wà, wọn ò tí kú. They may be far away in Belgium, but wọ́n stop láti máa support wa tá bá need help wọn. Màá kàn sọ fún wọn ní pé ọkọ mi broke, kò lówó mọ́ o. Wọ́n dẹ̀ fún wa lówó, àwọ̀ ọ̀rẹ́.
Why are you sounding this way? This is not all about money. It's not about being broke or recession. It's not about.
So what is all this about?
It is about responsibility. Being responsible with time, creativity, productivity, and achievability. A routine job will teach you all this. A daily official job will teach you all this.
And I say, I, Olabimpe, is not interested.
Ah, Bímpé, wàá wà interested ni. Bímpé. Bímpé, ọmọ ìyá ẹ̀ ní Sista Ṣadé, wọn lè rí igbó lẹ́ẹ̀kan pé lọ́nà fún ẹ, Bímpé.
Ẹ tiẹ̀ dúró náà. Kí ni nǹkan tẹ́ ń sọ yìí? So ẹ expect pé at this stage of my life kí n sọ pé mò ń wáṣẹ́ kiri? Kò possible, man.
Bímpé, you don't have to wáṣẹ́ kiri. As I am, I have connection in various offices where you can work. Even your husband has got connections everywhere. Níbi tó ti lè ṣiṣẹ́. Sister Ṣadé tó jókòó síbí, àwọn gan lè bẹ̀ẹ́ get iṣẹ́. So you don't have to worry.
If I want to work in Chevron today, my dad has got all the connections. But read my lips. I am not interested.
Bímpé, ṣorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò lé o. Àwa là ń yọ̀bẹ tì. A máa ṣiṣẹ́ àṣiṣẹ́ kò kọ́ dandan white collar job. Since to like fashion, I will advise if you can go into clothing line. Ìyẹn tún kọ́.
Eh, clothing line náà dà, bọ̀ kó o tó dọ̀gá rẹ̀, wàá kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
You need a basic knowledge in this clothing line.
Yes.
And I have a friend who has a big clothing outfit.
In fact, ẹni tó ní CYK garment, ọ̀rẹ́ bọ̀dá mi Bọ́ládé ni. So I will tell your husband to discuss with his friend. Ẹ má worry rárá.
Ẹ wò, èmi ò sọ pé mi need basic training o. But tí n bá máa wáṣẹ́, then it has to be on one condition.
What?
Whoever wants to teach me has to come to my home to do that.
Ah,
Àǹtí Àyànlá. Káró ṣọmọdì, káró dì máṣọ, kídìí ṣáà má ti ṣòfò ni. Ẹ̀yin náà ẹ bá wa bá bọ̀dá yín sọ̀rọ̀, kàn compromise díẹ̀. Ẹ jẹ́ máa wálé wá kan.
Kò sí problem, Sister Ṣadé. Ìyàwó mi ẹ̀ ní problem. Mo máa bá bọ̀dá mi sọ̀rọ̀ níbi tó ń ti máa gbọ́. But ẹ̀yin náà ní láti lọ ṣe sùúrù gan o. Ìsùúrù lọ fi ń gbélé ọkọ, ẹ máa ní sùúrù fẹ́ gbọ́n.
Ẹ mo mọ, èmi mọ̀ tẹ́lẹ̀ náà pé ẹ̀yin ẹ̀gbọ́n yín lẹ máa gbé sí. Àǹtí, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ ń cheat mi ní bọ́n yín pa òwe yẹn kọ́ nìyẹn. Bọ́n yín máa ń sọ ni pé ẹ sùúrù lọkùnrin la fi ń ṣọkọ obìnrin, bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ.
Obìnrin ṣáà lèmi náà, mi ò lè máa gbé sẹ́yìn ẹ̀gbọ́n mi.
Ṣé ẹ̀yin lè gbárù ẹ̀?
Ewé labí, ewé labí.
Bá mi, bá mi.
Ta ló sọ àwọn wèrè láàárọ̀ yìí?
Ewé tó mi ló sọ wọ́n.
Alákòóbá lewé tó mi. Ọ ṣàgbọ́ pé àwọn agbèfọ́ba ń sọ pé àwọn ń padà bọ̀. Wọ́n ní a ti sú àwọn wèrè yìí lè jù. Ayé rẹ̀ ọ̀dà, bá mi tú wọn kára lè dẹ̀ wọ́n díẹ̀.
Ẹ kò sí wàhálà.
Ayé rẹ̀ ọ̀dà, wọ́n dọ́dọ̀ adé ẹ̀ga ó yẹ mí, mò ń padà bọ̀.
Wẹ́ẹ́ ṣe olórí ibú bí lè ṣe máa wo pakopako nìyẹn. Ẹni tó rí bóyá rí járin-járin.
Ẹ káàbọ̀ bá mi. Àwọn wèrè dà? Ẹ pátá.
Àwọn wèrè wo?
Ṣé ìyá wèrè? Àwọn wèrè táwọn dà? Àbí báwo?
Bá mi, àbí wọ́n ti sá lọ?
Sá lọ. Ẹ tú wọn sílẹ̀ ni.
Bá mi, ewé tó mílíọ̀nù lẹ́ni ká tú wọn lẹ̀ kí wọ́n sọ lóde lọ bá mi.
Mi ò ní ẹ tú wọn sílẹ̀, mo ní ẹ dẹ okùn lára wọn kára tú wọn díẹ̀. Ẹ mi ò ní ẹ tú wọn lẹ̀. Ẹ wo, tẹ́ ẹ bá fẹ́ dáná, kẹ́kọ́ sí gbọ́dọ̀ nísìnyí, kẹ́ lọ kó gbogbo wèrè wálé. Táwọn ẹbí wọn bá dé, tọ́n bá rí wọn, èyí náà máa fi rọ́pò.
Ẹ bá mi, nígbà tá a bá bọ́ sí gbòòrò nísìn, àwọn náà ti di wèrè nu bá mi.
Kì í ṣe òǹgbà ọ̀lẹ̀ di wèrè. Ẹ wá wèrè lọ.
Bá mi, kí ló mú wẹ́ sọ́gbọ́n? Ìwọ ló fa sórí kọjá lẹ̀.
Crazy folks wandering the street like no tomorrow. Má ṣe jẹ́ kí èṣù wọlé.
100 naira, sugar ₦10, make I go kan 150, wọ́n ṣẹ̀ṣẹ̀ méjì, ₦100,
Bí wọ́n sá
Lajà.
sugar ₦10
Àjàlá. Àjà.
Àjàlá.
Naira, make I go naira, sugar ₦10.
Stop there. Stop there. Ẹyẹ mélòó tòlóńgó wáyé? Ọ̀kan dúdú aró. Tòlóńgó. Ọ̀kan rẹ̀rẹ̀ osùn. Tòlóńgó. Ṣoṣo ṣùrùbalẹ̀. Ṣoṣo ṣùrùbalẹ̀. Ṣoṣo ṣùrùbalẹ̀. Ṣo ṣùrùbá ṣùrùbá.
Crazy folks wandering the street like no tomorrow. Má ṣe. Lólùfẹ́, ṣílẹ̀kùn, I'm knocking on your door. Má ṣe jẹ́ kí èṣù wọlé. I love you. You know you love me too. But something's threatening our love. Will you give us up?
Bímpé Bọ́ládé Macaulay.
'Cause I can stand it now. It is BBM.
Bọ́ládé, ó ga, ó ti lè sọ sorry. Gbogbo bí mo ṣe sọ fún ẹ pé wọ́n dáwọ́ jọ wọ́n lù mí, ọkùnrin bíi tiẹ̀ náà dẹ̀ wá bẹ́ẹ̀ gbà tí ìyàwó àtàbúrò ìyàwó ẹ̀ jọ ń lù mí. You didn't say anything.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ sí. Ìwọ náà gbọ́nà ẹjọ́ tó rò kalẹ̀ ń sìn. Ó ní òun àti àbúrò ẹ̀ ni wọ́n ní, according to you, the woman. Ó sọ pé màá yẹn fọwọ́ kàn ẹ̀ náà. Ká ní wípé o sọ fún mi pọ́pọ́ ẹ fi ọwọ́ kàn ẹ̀ ni. Ha! Mo bá gbà kó lọ́kọ̀. Màá bá fà á, màá bá wọ́ tuurutu, màá fẹ́ lù pa. But in as much as you said the husband didn't touch you, then that's still fine by me. Still okay by me.
Okay by you?
Yes. Gbàtí ìṣèpọ̀ kan yẹn fọwọ́ kàn ẹ̀, kò fọwọ́ kàn ẹ̀ náà. Ìpè jẹ́ ká bára sọ̀tọ̀. Wọ́n ní tí kókó bá fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Ìwọ wá jorí ìmàdò, o tún wá lọ sáwùjọ kóńdó. Nǹkan tí ojú ẹ̀ ń wà, òun lójú ẹ̀ rí yẹn.
Bọ́ládé, you're not a good husband at all.
Oh, ẹ mú gbà, mo bọ̀ kí mi ṣe good husband. Nítorí mi ò mú ẹgbàá kí n nà àwọn tó nà ẹ́ àbí. Ah, má dà mí lóhùn. I agree I'm not a good husband, but mo ní advice kan fún ẹ. Á dá kó ya picture bó ṣe rí ìbẹ́nu ẹ ṣe ọ̀rá wú tó ní kọ̀ǹtọ̀ ẹ̀, kó wá post ẹ̀ sórí Instagram or Facebook, ó dẹ̀ jẹ́ méjèèjì, kó jẹ́ káwọn followers náà rí i pé ibi tó ti ń ṣe Solo Mákindé kiri òwe ni wọ́n ti lu ẹlẹ́ṣẹ̀ẹ́ tẹnu ẹ̀ di wá.
Oh, báwo ló ṣe máa sọ pé kí n ya bọ́n ṣe lù mí tẹ́kẹ̀ mi wú kí wọ́n máa post ẹ̀?
Oh, na so irọ́ lẹ máa upload sórí Instagram tẹ́ ń tan ara yín kiri. Tẹ́ máa upload sórí Instagram àti Facebook. All you do is upload your rosy side of life and hide this part of your life. Irọ́ ló pa o. O máa post eléyìí o. O gbúdọ̀ ya eléyìí náà kí wọ́n rí wípé improvement ń wà lórí ọ̀rọ̀ ẹ̀kẹ́, you are adding flesh. Bó ti yẹ pé wrong angle ló gbà ọ́ lẹ́rìí bó ṣe.
Bọ́ládé, it's not funny. It's not funny.
Ṣílẹ̀kùn, I'm knocking on your door.
Ó wà á ti train rí bóyá ó ti jẹ̀ṣẹ́ rí. But I thought you are a strong woman. Obìnrin ẹgbẹ́ gba ẹlẹ́ṣẹ̀ bó ṣe gbọ́dọ̀ kọ́ mark ẹ̀ kò yọ àbí. Fóònù ẹ̀dà, fóònù ẹ̀dà.
You know you love me too. But something's threatening our love.
Hello uncle, ẹ káàsán.
Will you give us up?
Ẹ mọ́ tí wàá nù compound yín, àmọ́ mi mọ̀ èyí tó jẹ́ flat yín náà. Mi dẹ̀ ti pe àǹtí wọ̀ pick call mi.
'Cause I can stand it now.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. Má pè yín padà ńsìn, má pè yín padà. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Mrs. Bimpe Macaulay?
Who wants to know?
I am Iyayo from CYK Garment. Ọkọ yín ti wá commission wa kà fún yín ní home tutor lórí fashion designing.
Come inside.
Ẹ jọ̀ọ́ madam, máa need assistance yín láti gbé ẹsẹ̀ machine mi wọlé.
Báwo lẹ ṣe gbé débi?
Onímàrúwá tó gbé mi débi òun ló help mi láti gbé wọlé, ó dẹ̀ ti lọ.
Mo ṣẹ̀ṣẹ̀ paint nails mi ni. Excuse me. Who is there? Come in.
Ẹ rà mà, madam, mo ti ṣetán.
Ó ti ṣetán. Fún kí nìyẹn?
Láti bẹ̀rẹ̀ training ni mà.
Just like that? Mo rò pé ọkàn wá drop machine lé nìyẹn.
Ah ah, rárá o. Bíṣọ̀bù apẹ́ ní nìkan ìpẹ́ ṣe àti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn.
Ok. Mo ń gbọ́.
Ah ah, níbi bí machine wà ń sálẹ̀.
Ah, fún mi ní WhatsApp line ẹ kí wọ́n máa lọ sálẹ̀.
Madam, mi ì sí lórí WhatsApp.
Instagram,
No.
Twitter, Imo, To Go, Bado.
Rárá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mi ì ní. Orí Facebook nìkan mo wà.
Ẹ jọ̀ọ́, ìlú wo lẹ ti wá náà?
Làlátẹ̀ ni mà.
Lànlátẹ̀. No wonder.
Ṣé mọ̀lú mi ni?
No way. Kò sí bí mo ṣe fẹ́ mọ ìlú yẹn torí pé kò sí lórí Google Maps. What's wrong with you? Tell me. Báwo ni èèyàn ṣe máa ṣe business ní 21st century tí kò ní sí lórí social media? How do you expect to advertise your product to the global world?
Actually, madam tó ní company wa wọ́n ní Instagram àti gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn.
Wait. Ó mì pé ìwọ kọ́ ni ọ̀gá iléeṣẹ́.
Èmi kọ́, madam.
This is the highest level of degradation in my life. Ọkọ mi ridicule mi. Ó ní kí ọmọ iṣẹ́ wa kọ́ mi níṣẹ́. You know what? Ìyá Túndé àbí kí ló?
Ìyá Ayọ̀ ni.
Ṣó lówó lọ́wọ́?
Mo ní.
Good. Má lọ.
Kí ló dé?
Woman, just go. I learn from the best. It's either your boss comes here to teach me or no.
Kí n máa lọ.
Go! Go, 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 go! Go!
Bímpé. Bímpé, dìde sára. Bímpé. Dìde, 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 dìde. Ṣé o ti jí?
Ti jí, kí ló ń ṣẹlẹ̀?
Okay. From my experience in life, mo discover pé tí ayé bá fẹ́ get ọmọkùnrin, tí wọ́n bá lé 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 tí wọ́n bá wọ́n wá switch wọ́n bọ́ sórí ìyàwó ẹ̀ or girlfriend. Ṣùgbọ́n tí wọ́n bá ti wá get girlfriend yẹn, wọ́n wá ti ibẹ̀ wọlé sí bọ̀bọ́ yẹn fúnra ẹ̀ lára. Ṣùgbọ́n wọ́n ti Samson àti Delilah nínú Bible. Ó dẹ̀ rántí Mike Tyson tó máa ń jẹ̀ṣẹ̀ l'Amẹ́ríkà. Ṣùgbọ́n kóbìnrin ni wọ́n fi mú wọn. Wọ́n wá jẹ́ kí n realize wípé wọ́n ti get ẹ̀. Àtàrà ẹ̀dẹ̀ ni wọ́n fẹ́ gbà mú mi. Because you are about the only problem I have in the whole wide world. You are the only problem I have.
Bọ́ládé, kí ni mí ní gbogbo trashy náà? Ojú mi látọjú oorun ó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ rírùn.
Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ọ̀rọ̀ rírùn ni. Òdodo ọmọ ìyá rubbish, ọmọ ìyá àsọkúsọ ni. Jẹ́ ká bára aṣọ tọrọ àjù méjì lọ. Obìnrin ni ẹ. Kí ló dé tó lè gbé ìgbé ayé responsible woman for once? Kó tẹ̀ ṣe bí obìnrin ṣe máa ń ṣe. Ó sì tinú mọ́ bó ṣe rí. Àfi bí iye ẹlẹ́dẹ̀. Take for instance, yóò àti kọ́nà àwọn staff àwọn àbọ̀ lé pàǹfẹ́ lọ́mọlé Mr. Macaulay. Kó wá sí sínú wọn báyẹn jọ, picture kò ló pọ̀ fún wọn. Àti ẹgbẹ́ sọ̀rọ̀ kitchen. Ìyẹn permanently dirty ni. Cup wa báyìí wash and use ni títí lórí spoon. O lè report for 2 weeks láti kó ru àmàlàtà. O lè rántí ìgbà tí ẹ sùn. Look at our room. Our own bedroom. Kì í ṣe our room. Wọ́n ṣe rí. You are so comfortable to sleep in this kind of a mess as a woman. Àti wàá sanwó fún instructor kó wá máa kó ẹ mú níṣẹ́ mọ́lé. Olé yẹn dànù nítorí kò ní Instagram handle. Why is your life like this? Why?
Bọ́ládé, ṣé o mọ̀ kó ń disrespect mi ṣá? Ìwọ mú illiterate wá kó wá máa kọ́ èmi níṣẹ́.
Permit me to bust a bubble. Woman tí wọ́n pè ní illiterate yẹn, she's an OND graduate. Ó tún ní practical training ní fashion designing. Very useful. That man is way, way better than you are.
Bọ́ládé.
Yes.
How dare you say another woman is better than your wife? Ìwọ sọ pé woman illiterate yẹn ó better èmi.
Má da ọ̀rọ̀ rú. You know exactly what I'm talking about. Má da ọ̀rọ̀ rú, má yí ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. You know my point and I'm sure you get my point.
Oh, really? Bọ́ládé, ṣo mọ man kólẹ̀kólẹ̀, the one that lives, èyí tó máa ń ṣẹ̀ṣẹ̀ tamurege. Tó kọlẹ̀ báyìí, tó yọ
Ẹ kí ni ìyẹn ní ṣe pẹ̀lú kóòtù méṣe? Àbá ìsọ̀rọ̀ kóòtù méṣe.
Bọ́ládé, má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwo ni ẹ dájú ẹ lọ bàjẹ́ bàjẹ́.
'Cause I can stand it now. This is BBM.
Ó ti bàẹ́ jẹ́, Ọlọ́run, you're just a spoiled brat.
Ẹ ọwọ́ bèmí jàbí wo ìwọ ò tiẹ̀ réyàn kọ ẹ rárá rárá. Ẹ wo bó ṣe rí.
Okay, fine. Can you do me a favor? Get up and clean up this mess. Be a woman for once. Ọ̀nà látàrọ̀ màdé tó máa ṣe rádaràdà kiri.
Ìwọ náà wo advert tó wà lórí ambi lọ́wọ́ ẹ̀. Ayé mà ti dẹ̀rọ̀ o. Kò dìgbà tí gbogbo wa bá tó lọ sí Unilag àbí ká lọ sí UI ká tó kàwé. Kódà o lè kàwé nínú ilé ẹ̀. Ah, thanks to online o.
Ẹ ṣùgbọ́n wá wà o. Gbogbo àwọn online universities náà kọ́ lórí jò.
Eléyìí tèmi ń wò yìí, òrìjó leléyìí o.
A bẹ̀rẹ̀ ń gbọ́ Tẹ́jú, ìwọ náà wàá bá a dá sọ́rọ̀ ìjà rẹ̀.
Ọ̀rọ̀ wo? Ṣó yọ owó?
Owó báwo?
Ẹ wo, ọ̀rọ̀ tó bá ti yọwó, ẹ má pè mí sí.
Mrs. Ṣóyọwó.
Èmi nìyẹn o.
Ẹ o, IV ti ready o. Gbà. Ẹ Tẹ́jú, Alpha.
Kí lélẹ̀?
Ah.
Ṣó yọ owó?
Tẹ́jú, kí ló máa ń ṣe ẹ́ gan-an? Tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí ẹ báyìí kò ju ṣóyọ owó, ṣóyọ owó lọ. Nígbà tá à ń pín IV wedding jọ mí lójú, tó wá ń béèrè pé ṣóyọ owó. Báwo nìyẹn ṣe fẹ́ yọ owó? Lẹ́yìn kí wọ́n gan fún rẹ kò náwó. So owó òun ló fẹ́ yọ lẹ́yìn káwa gan ká tún dá owó fún.
Ẹ wo, má gbé yẹn wá o. Bùkátà tó wà lórí mi nísìn ó kọjá ti president Nàìjíríà.
Ẹ Mrs. President, tẹ bá ṣe tán ẹ bá rí yín o.
Owó, owó, owó.
Ẹ bá ń bèrè lọ́wọ́ pé ta ni jẹ́ bàbá.
Ìwọ náà ń gbọ́ ta ló ń jẹ́ jẹ́ bàbá àbí Don Jazzy ni?
Àǹtí, ìkan lára àwọn fans mi lórí Instagram ni.
Ó nìkan lára àwọn fans òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ gbọ́n ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀ fans? Òun ní fans. Ẹ jọ, kí ló ń tà tó ní fans? Kí ni ìyàwó lè ṣe lórí Instagram tó ní fans? Ẹ bá mi bí kí ló kí irú tẹ̀ta ní ìwọ jẹ́ bí artist àbí actor tó ní Instagram tó ní fans.
Kò sí picture tó post bọ̀bọ̀ yẹn ò kì í like. Every picture tó bá ti post, first to like ni.
Bọ́ládé, nǹkan tí wọ́n ń pè ní die hard fan nìyẹn.
Ẹ kí ló ń ta àbúrò yẹn tó ń jẹ́ die hard fan? Ìyẹn ló wà fún ní license láti máa pè ní sweetheart, láti máa pè ní princess àti baby girl.
Ok, tínú ẹ̀ ò bá dùn pé wọ́n appreciate ìyàwó ẹ̀, wọ́n like àwọn pictures mi, màá sọ fún pé kó stop.
This is BBM.
No stopping, block him. Block him, block ẹ ní máa kó comment, máa kó ní page ẹ mọ́. Block the guy. Kí ló wọ page ẹ? Block ẹ dànù. In fact, ní ìmọ̀ wọn tó ń ṣe tíyàwó lé ní 20,000 followers.
Ẹ Bọ́ládé, ṣọ́ ara ẹ̀. Ṣé mo pé mo ti sọ pé kò yé pè mí ní ìyàwó ilé mọ́?
Kí ni ẹ?
Aunty Deborah, ẹ kìlọ̀ fún Bọ́ládé o, mi ò like ẹ̀.
Ah, ó lóun ò láìkẹ́ wọ́n náà yé sọ bẹ́ẹ̀ náà.
Àǹtí mi máa wojú yẹn o. Àǹtí mi máa wojú mi láì yẹn support the girl.
Ẹ Bọ́ládé, èmi ni girl yìí.
Kí ni ẹ?
Bọ́ládé ò bàjẹ́, you are rude. O ò mọ̀rọ̀ sọ rárá. At every given opportunity, you disrespect your wife. Ìwọ dẹ̀ fẹ́ kí mi máa listen sí àbí? I think you have some things to learn from my Instagram fans tó ń pè mí ní sweetheart, baby girl, baby boo.
Ẹni bó ti wá ní fault. Ṣèyí náà ni wọ́n ní fault. Ká gbé lọ lórí ìbẹ́rẹ̀ àlòkù báyìí. Àwọn tó ń pè ní sweetheart, baby boo ló ń fi rí ìfẹ́ sẹ́bi tó yẹ kí n máa fi respect òun. Sorry, tó o bá ṣọ́ra ẹ̀, máa ban ẹ from going on Instagram. Máa ban ẹ from Instagram, ìjẹ́ kó dé mẹ́mọ́.
Excuse me?
I mean it.
Bọ́ládé, sọ fún mi, ṣé ìwọ ò sí lórí Instagram ni?
Jọ kí lè fi Instagram tèmi ṣe? My Instagram page is strictly for business. Fáwọn tá ń consult fún ni, táwọn ìbá fẹ́ lọ holiday, hotel, some adé reservations and all, bookings ni mo wà fún.
Oh, really?
Kí ni wọ́n ṣe ń bẹ̀?
Ẹ tó bá jẹ́ pé business ní Instagram page ẹ wá fún, kí lè tó ṣe ń password phone ẹ?
No, so expect kí n ṣí fóònù mi kalẹ̀ kẹ́ni rí fraud ní access sí business page mi.
Hold on. Bọ́ládé, ṣé èmi ló ń refer sí as riffraff?
Ṣé ìwọ fẹ́ tún fóònù mi ni? Ṣé o fẹ́ wo fóònù mi ni?
Yes, I'm interested. Ṣé tó bá yẹ pé mi password phone mi, ìwà lè máa rí gbogbo àwọn comments sexy still jẹ́ bàbá tó ń rí tó ń complain about?
Wẹ́wẹ́wẹ́wẹ́ wò, ẹjọ́ ẹjọ́ yìí ti pọ̀ jù. Kí ló dé? Ìran yín dùn wá àmọ́ kò yó èmi. Látàárọ̀ lẹ ti pè mí wá bí ẹjọ́ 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 lẹ́ẹ̀rọ, kí ló dé? Ṣé bàkà ni yín ni? Ẹjọ́ mo fọlọ́run bẹ̀ yín. Látàárọ̀ tí mo ti débí, no food, no drink. Ma'am, can you please get me something to eat?
Okay, auntie.
Sáré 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 báwọn ṣe noodles òye máa ń ṣe as usual. Mo má yẹ ká ta pọ́ǹtì ni òkú dẹ̀ má yẹ kó wọ mi. Mo pé tó bá ṣe ń gbà mí máa ń dàbí ègbò ni. Mi ò rí rí kíyàwó léwà kó má lè ro àmàlà débi kó máa gúnyán.
Ṣé ẹ rí ni ìwọ fẹ́ ni tó fẹ́ kó máa gúnyán fún ẹ?
Pẹ̀lú ọkọ mi lọ síbẹ̀.
Lọ sí wọn ní kò sí kó wọ mi sí as usual. Ó lè kó ká má nú àtọ́ máa ka ẹ̀ náà o.
Máa jẹ́ Bọ́ládé. Bọ́ládé.
Bàjẹ́ tí mi yẹ ká sọ sí tọrọ wa.
Bọ́ládé.
Crazy folks wandering the street like no tomorrow. Má ṣe jẹ́ kí èṣù wọlé.
Ah, hey brothers. Ah, you know na Yagbe.
We sá ó dàbí Sofia dá.
Ah, which school be that? Oh, abeg, help me snap. I no see all these bags now. Take.
They are coming now.
Thank you.
'Cause I can stand it now. This is BBM.
Lajà.
Àjàlá.
Lajà.
Àjàlá.
Lajà.
Àjàlá.
Sweetheart, ṣe kí àná ọ̀hún ẹ́ àti ń pẹ́.
Má bínú jẹ́, má tó ṣe tán sìn. Kàn fún mi ní 10 minutes.
Okay.
I'll make it very snappy. Baby, tó bá rí outfit tí mo fẹ́ wọ̀ lọ sí event yẹn, you'll so love it. Ah, mi lè wait láti close this event. Kí ló dé? Aṣọ tí mo fẹ́ wọ̀ yẹn.
Bọ̀bọ̀. Gbogbo bọ̀bọ̀. Lọ́wọ́ ilé ìgbésẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Jọ jọ, ta ló wọ̀n ní fún? Ooo,
Irú fitting rádaràda wo nìyẹn? Fitting ló ra ìdí fún ló ń wọ̀dí fún. Ṣé ìgbà tí mo rí ẹ ṣó wọ̀dí ni? Ṣebí mo rí ẹ bẹ́ẹ̀ kí n tó fẹ́ ẹ gbà mí kí lélẹ̀. Fóòmù lélẹ̀ yìí. Fóòmù rèé. Wọ́n kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní wọ́n gbélé? O ò lè wọ̀dí tẹ̀lé mi o. Ṣé kẹ́mi náà kó dúró àbí kó ṣìkàkí kó sí ṣòkòtò kó náà yọ bọ̀bọ̀rọ̀ àbí?
Kó yọ bọ̀bọ̀rọ̀. What's that?
Ṣé o bóyá disgust ẹ exactly bí kíní ṣe rí lára tèmi náà nìyẹn. O ò lè wọ ìdí tẹ̀lé mi, mo rí ẹ bẹ́ẹ̀ kí n tó fẹ́ ẹ. Ìgbà tí tẹ́lẹ̀ ọ̀hún ẹ̀ wọ́n ọ̀hún extra space mọ́ wọn ọ̀hún àyè ìdí àtọyàn sí wọ́n rí ẹ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ wọ́n ẹ tí natural mo fẹ́ bẹ́ẹ̀ jọ má yọ kúrò má fi kún bí mo yẹ rí ẹni kò filẹ̀ bẹ́ẹ̀ o wọ any of this tẹ̀lé mi.
Bọ́ládé bọ́lá wá ń kọ́ lọ́sìn.
Ṣebí fóòmù ni a lè kó sára tí àfi ká kó sórí inú pílò. Fóòmù gbogbo ẹ̀wọ̀n náà wo fóòmù ni nǹkan tó yẹ kó máa fi dọ́ọ̀sì ilé tó fẹ́ máa wọ̀ tẹ̀lé mi lọ sí pàtó ní ọmọ tó ti rí bọ́ọ̀mù ọ̀mọ̀ sí ló wọ̀kì jẹ́ kí n rí díẹ̀.
Hello fans, Obi and I are hitting the road, painting the town red. Where are we going? Watch this space. I'ma tell you when the time is right.
Please stop this now. Stop this. You know I'm not cut out for this trash. Please stop it.
Baby, you just know how to be boring.
About everything about your life. Why must they know we are going out? Stop it.
You know. Wow, this is so beautiful. Baby, check this out. My baby Bombaisha.
You know, get baby bomb.
Oyún ni now. Oyún ìyàwó Ṣẹ́gun ọ̀rẹ́ ẹ̀.
Oh, really? Yeah! Mo gbé.
Baby, why are you screaming?
No, you have to pack.
Ah, baby, why don't you pack?
Aisha rè.
Of course now.
Mo dáràn. Ṣé wàá ti Ṣẹ́gun òfẹ́ ra wọn mọ́ ni?
Baby, you're just too funny. Ṣé òun àti Ṣẹ́gun fẹ́ra wọn mọ́ ni Ṣẹ́gun bàyà picture? Ṣé o rí i pé orúkọ Ṣẹ́gun ló wà ní photo credit?
Ah! Báwo lè ṣiṣẹ́ wá wọlé sọmọ ara lára tó yìí? Báwo lè ṣiṣẹ́ wá gba ìjọba lọ́kàn àwọn ènìyàn tó yìí? Aisha rè ní ìhòòhò ọmọlúwàbí.
Baby, that's the in thing now. Ah, baby, I cannot wait to get pregnant so I can flaunt my baby bump to the world.
Bump baby wa àti ta ló fẹ́ flaunt to the world? Wa ìta lẹ́jọ́ fẹ́ ṣe rádaràda yẹn. Ah! Èṣù ti mú ọmọ aráyé. Ẹ sẹ́rẹ̀kọ́dé láyé là ń sọ tẹ́lẹ̀, half naked là ń complain. Ìhòòhò ọmọlúwàbí ó wá dáwọ́. Ṣé ìyẹn wá ní ó gbogbo nakedness? Sórí àwọn àjẹgùn onídàá ti ranjú mọ́ kí wọ́n tó yọ oyún jẹ mọ́ báyìí. Tí wọ́n bá ṣe rí wa là ń pàtẹ fún pé ẹ wá yọ oyún rẹ o, ẹ wá yọ oyún rẹ o, because this is madness. Ìhòòhò ìyàwó ilé.
Hi, babes. We are having a stopover for Obi's fury. What is Obi angry about? I'ma tell you when the time is right.
Okay, you will know what I'm angry about by the time I come back.
Ah, baby, ṣé à lọ bí tán lọ mọ́ ni, baby?
Àlọ́mọ́ We are going back home.
Oh, baby,
No, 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 stop it.
Hello.
Báwo ni o?
Mo wà.
Níbo ló wà?
Mo wà lórí àwọn block kan báyìí, mo jókòó sórí àwọn block kan báyìí. Ìwọ ńkọ́?
Mo fara ti mọ́tò kan báyìí. Mo rí ẹ.
Èmi náà rí ẹ.
Àjẹkọ̀ àjọ ríra wa nìyẹn o.
Àríra wa tán sí finish. Lájà.
Àjàlá.
Lájà.
Àjàlá.
Ní orí tí mo rí.
Mo rí.
Mo rẹ́ni tó ń wù ẹ́.
Mo rí jù.
Kí wàá nìyẹn túmọ̀ sí?
Wìrì ni. Ó jọ wèrè wèrè tó dá. Ó dá.
Ṣé ọ̀rẹ́ mi. Thank you. Irú ẹ̀ la máa bára wa ṣe o. I'm so excited. Mo ti miss ẹ gan. Ìjọ́ wo ló ń padà bọ̀ Naija? I can't wait to have you back. All right. Mi tí mọ̀ bí mo yẹ fẹ́ celebrate. Baby mi gan ṣe èdè ni. Yeah. Mi ì mọ plans ẹ̀ bóyá ó máa gbé mi lọ sí Pocomico ní ká lọ búgídà. All right. All right, jẹ́ kí n pè é padà. I want to tell my baby the good news. Yeah, bye.
Yeah. How are you?
Hi, baby.
Mo ń gbọ́ good news o. Sure. You can celebrate.
Baby.
It's not your birthday. It's not our wedding anniversary. So what actually are we celebrating? Share the good news, baby.
Baby, I am so excited.
Yes, honey. Bring it on.
I have clocked 100,000 followers on Instagram.
Kí ni gbogbo rubbish yìí? What's all of this? Kí ni gbogbo?
Bolade, I need you to be happy for me. This is huge.
Here coming now.
Are you kidding me?
Bọ́ládé, má jẹ́ kí n rí ẹ bí àwọn ọkùnrin tínú wọn ò kí ń dùn tí àwọn bá ń ṣoríire o.
Lọ, kí ló rí ní ilé tó ṣe? Yọ, sọ oríire tó ṣe fún mi ní ilé tó ṣe. Ó bímọ ni, àbóyún ló ní. O ò sí ilé, o ra mọ́tò, o ra lẹ̀. Ìṣe pé yóò gba PhD olóṣoríire. Má jẹ́ kí n tọ́ ẹ̀dá kejì oríire tó ń ṣe yìí o. Olóṣoríire, can you imagine?
Baby, but ìjọ́ wo ló di báyìí? Ó rí báyìí tẹ́lẹ̀ náà. Ìjọ́ wo gan la ti fẹ́ celebrate nínú ilé yìí?
Whenever we have something good to celebrate, we celebrate. Birthday around the corner, ẹni mo fọ irú tẹ́lẹ̀, mo dé tàìdí náà celebrate one rubbish on this. What kind of a thing is this? Honestly, you just have a way of ruining my day. I don't just understand. Ìyá wa bọ̀ ní ápìlì pé kó wá ní nice moment pẹ̀lú ìyàwó adílé ẹjọ́ òṣì ló máa fi pàdé mi. Wọ́n bá wọn celebrate 100,000 followers. I feel grace.
Hello, InstaFams. My birthday is loading and Obi is ready to be on the light side for me this time around. I am so excited because it's gonna be fun all the way. The gifts have started rolling in from family, friends, and fans. Check out my Chanel bag. It's worth a whopping sum of 250,000 in Naira. And my gold neck piece is so beautiful. And my pop man just sent in some dollars for me to celebrate my birthday. I am so excited. And be sure I am gonna let you in the phone.
Lájà.
Àjàlá.
Lájà.
Àjàlá.
Lájà.
Àjàlá.
'Cause we were meant to be.
Bímpé Bọ́ládé Macaulay.
Will you give us up?
Bímpé Bọ́ládé Macaulay.
Ẹ jọ̀ọ́, orúkọ mi ní Làjà.
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Àjàlá.
À ń béèrè nọ́mbà
7 Mahogany Sùúrùlérè,
Street, Lagos, Nàìjíríà.
Nàìjíríà. Kò sọ́nà ńbẹ̀.
Kò sí Nàìjíríà yìí tí gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́ rárá rárá, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò ò lè dàbí ilé.
Amẹ́kọ́.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá gbé kémi gbé tí ò bá wúwo jù. Nàìjíríà yìí tí gbogbo wa ní.
Crazy folks wandering the street like no tomorrow.
Gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ.
Má ṣe jẹ́ kí èṣù wọlé.
Àjò ò lè dàbí ilé.
Bí wọ́n sá, ó dàbí sòbí adá.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fìmọ̀ ṣọ̀kan. Ó yá gbé.
Aṣoríire o, ẹlẹ́dàá wa, àdúpẹ́ o.
Aṣoríire ẹlẹ́dàá wa, adúpẹ́ o.
Aṣoríire o, ẹlẹ́dàá wa, àdúpẹ́ o.
Adúpẹ́ o.
One more time. Pampana aṣoríire o, ẹlẹ́dàá wa, àdúpẹ́ o.
Aṣorí ẹlẹ́dàá wa, adúpẹ́.
Pampana aṣoríire o, ẹlẹ́dàá wa, àdúpẹ́.
Aṣoríire ẹlẹ́dàá adúpẹ́.
Bíbí, bíbí mi wẹ̀. Ayọ̀ mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi.
Mm? Mm? Oh.
Ó ti ẹ̀ bẹ̀rẹ̀ lọ́rùn pé kí ni nǹkan tó ń dùn mọ́ mi nínú tí mo fi ń jó.
Hmm. Èjìká mi, ẹni bí ọkàn mi, òpó mi, ẹni bí ọkàn mi.
Orí mi ti ń wúwo. Orí mi ti ń wúwo. Ó máa bẹ́ ọ.
Now tell me, Kí ni nǹkan náà tí ó ń mú inú ẹ̀ dùn?
Fine. Ṣé mo pé ọdọọdún tí ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ bá ti ń bọ̀, something good come and wọlé wá ni.
Yeah, I'm a good luck girl.
You know that part? I know, I know. You know that particular contract tí mo sọ fẹ́ pàtí ní for the past 9 months?
Oh, yeah.
It's here, baby. Now we are going to be consulting for 5 stars hotel, conglomerate hotel for that matter. That is not the good news, and it's going to be in about 20 states in Nigeria. Baby, wait on it. We are talking about massive money. I am talking about money. Wow, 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 wow.
Wow! Let's go dance.
Ooh la la la.
Child.
Tibidebe, tibidebe. Ah, baby, you should want some.
Hey!
Now, I want you to do something for me.
Yeah, what is it, baby?
Jọ̀ọ́ béèrè anything tó bá fẹ́ lọ́wọ́ mi, má ṣe fún ẹ.
Really?
Yeah. Mo mọ nǹkan tó máa béèrè o. Mo kàn fẹ́ kó béèrè ni o. Guess what? Wọ́n ti ṣe 2017 model ẹ̀. Baby, ó bad. Sórí fífò nìkan ló lè fò. Ó mad. You ask and I'll give.
Oh, baby, I want.
Ẹ má gbàgbé, ẹ pè wá sórí aago 01221234 láti darapọ̀ mọ́ wa lórí ètò. Kí ni ètò wa dálé lórí lénìí? Kí ni ìdí náà tí àwọn lọ́kọláya ṣe ń fi gàgá dí ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn? Why do couples password their phones? Ṣé kò sí òótọ́ mọ́ láyé ni? Kódà láàárín lọ́kọ àti ìyàwó, àbí kí tiẹ̀ nìdí náà? Àwọn ìwádìí tí a tún ṣe fi hàn wípé ọkùnrin jẹ̀bi ọ̀rọ̀ yìí ju obìnrin lọ. Ẹ pè wá kẹ́ bá wa dá sọ̀rọ̀ náà.
Ẹ káàsán atọ́kùn. Orúkọ mi ni Basira láti Festac. Ìyàwó ilé ni mí, èmi ò dẹ̀ ń password fóònù mi. Ṣùgbọ́n gbogbo phones ọkọ mi ló password. Àwọn ni wọ́n mọ ohun tí wọ́n fi ń pamọ́.
Arábìnrin Bàsírá, ǹjẹ́ ẹ̀yin bi ọkọ yín léèrè wípé kí nìdí ẹ̀?
Rárá o, níbo ni mo ti ráyè? Ọmọ mẹ́rin ló wà lọ́wọ́ mi. Mi ò ráyè àti máa ṣọ́ ọkùnrin kan kiri. Ọlọ́run ò ní jẹ́ kí ó rárìn fẹsẹ̀ sí, ṣùgbọ́n ijọ́ tí ọ̀rọ̀ náà bá di iṣu atayánmuyánmu, kò jẹ́ pè mí sí.
Ẹ ṣeun, arábìnrin Bàsírá. Ẹ káàsán o, ẹ jọ̀ọ́ ta ló wà lórí òpó?
Ẹ káàsán lóòtú. Orúkọ tèmi ní Sàlámì láti Bódìjà, ìyẹn nílùú Ìbàdàn. Àmọ̀ràn tèmi fún àwọn obìnrin ni wípé kí wọ́n má tọpinpin jù. Obìnrin tí kò bá fẹ́ èṣù nílé ẹ̀, kó má wádìí password ọkọ ẹ̀ o. Torí tó bá tu wò, ó ṣeé ṣe ohun tó ń wá nídìí akọ iṣu kó kàn nídìí ìwúrà. Irú èmi ń sìn, mo nífẹ̀ẹ́, mo dẹ̀ respect ìyàwó mi. Torí ẹ̀ mo ṣe password phone. Ìdí ni wípé mo ní girlfriend o, ká má parọ́ ká má jalè.
What do you want?
I want.
What is it?
I want the password to your phone.
What now? Hmm? What? What? What?
Nǹkan tí mo fẹ́ fún birthday gift mi nìyẹn.
You can't be serious.
I'm dead serious.
Oh, sure.
Crazy folks wandering the street like no tomorrow. Má ṣe jẹ́ kí èṣù wọlé.
Do you know? Do you know English is Yoruba?
Dàbí
Hmm?
guys out in the
Do you know?
You know that Yoruba is English.
yeah.
This is wahala. I am drunk o.
Hmm? Me? I'm multi drunk. See your green bottle. Yes. Say, do you know number 7?
Number 7 where?
Number 7, Mahogany.
Mahogany what?
Mahogany Street.
Mahogany Street where?
Mahogany Street, Surulere.
Uh-huh.
Lagos.
Lagos.
Nigeria.
Nigeria.
Tàbí anywhere.
No boyfriend.
I tell you.
Yes, no boyfriend, come here.
She no get boyfriend, nothing. She just.
No boyfriend.
'Cause we were meant to be.
Bímpé Bọ́ládé Macaulay.
Madam, ẹ kàn ń wò ní ẹ sọ̀rọ̀.
Mo ń dúró kó parí drink ẹ̀ tán ni.
Mo ti wà okay. I'm so anxious to know the kind of business you have for me.
Tẹjúmọ́lá ṣòye owó.
Madam, ah, ẹ ti gbọ́n pa mi. Ah, ẹ wò, ṣó iye owó ni o? Ọ̀rọ̀ tó bá ti sówó, I no dey. Ṣùgbọ́n anything tówó bá ti wà, I dey, I full ground. Ọkọ yín, ọ̀gá gan, ó mọ̀ nǹkan mọ̀ láìka owó. Tó lóun fi gbé mi kúrò nídìí owó.
Ẹ̀ ta ló wá wà nídìí owó ńsìn?
Dọ̀tún ni, bọ̀bọ́ ti máa ń rí lọ́fíìsì torí ẹgbẹ́ yẹn.
Tẹ́jú. Tẹ́jú. Mo ní cool deal kan fún ẹ. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe o. But tó bá lè pull it through, you have 100K to yourself.
Huh? Okay, ma.
Mo gbọ́ pé most times tí ọ̀gá bá busy, ìwọ ló máa ń bá wọn receive calls.
Bẹ́ẹ̀ ni, ma.
I want you to get the password to his phone. Máa fún ẹ ní non-refundable fee of 20,000 nísìn. Once the deal is done, you have your balance of 80K. Má bẹ̀rù o. What's the worst that could happen? Wàá lose iṣẹ́, right? If the worst happens, I have an opportunity waiting for you in Belgium. So, do we have a deal?
Hello, ma. Hello. Ma, mo ti get number yẹn. Ogombo 247. OGOMBO 247. Three digits ló last. Yes, ma. Ma, tí bí ń kọ́? Balance yẹn. Okay, ma. Ṣẹ́ẹ̀ṣì ní account number mi. Ẹ̀yin tí báwo ni màá send account number mi sí yín. In case. Okay, ma. Okay. Oh, all right, bye bye. Yes, ma.
Ah, sweetheart. Mo rò pé tí wọ́n sì di mọ́tò. Yeah, ìgbà tí mo rí ni mo rò pé bóyá ìgbàgbọ́ sí. You're welcome, baby.
Drop my coffee.
Yeah. Oh.
That's quite good. Hold on a sec. Tomorrow is your big day. And you still haven't asked me anything for you.
Baby, this time around, I want you to get me whatever you want. I will appreciate it, my love. Mm-hmm.
You have
Mm-hmm.
Check my love.
All right, baby. Bye, baby.
The usual tonight.
Mm-hmm.
Usual, usual.
Mm-hmm.
Usual.
O GO 247. Ọgọ́bọ̀ 247.
Ó lóun ló mọ nǹkan tó rò débi ọgànbọ̀.
Ẹ́, orúkọ mi wà ńbẹ̀, kò lò. Orúkọ mọ́mí ẹ̀ náà wà ńbẹ̀, kò lè fi ṣe password. Ọgọ́ǹbọ̀. Very ras guy. Kí ló ń jọ́ gọ̀ǹbọ̀?
Yeah. Of course, you're sweeter. You know what you're going to do for me? You go up now, I'll freshen up. Then I'll take you out. Buy you anything. You want available for you. As a matter of fact, anything you want, I buy. What do you like?
So I love you.
You know I love you.
All right. Let me get you a glass of juice.
Oh God, am I not blessed? This is why I love you so much.
So you can relax while I go change.
One of the reasons I love you more is you know what I love last time. Oh, yeah, for me.
Really? I'll be right back.
All right, love. Babe. Baby.
Yes, sir.
Oh, you know what's up with
Irọ́ ni o, báwo ló ṣe?
Mi ò tó báyìí ló ṣe. But the only thing tí mo rántí ni pé I had a bad time. Mo rí àsọdọ̀ gbogbo ọkùnrin náírà yẹn tó bá mi patch táyà yẹn. After a while, mo kàn ibẹ̀ náà ni mo ti bọ́ọ̀lù mo discover pé mi ò rí fóònù mi mọ́. Mo padà sọ́dọ̀ ẹ̀ pé ṣó bá mi rí fóònù, ó lóun ò rí. Mo wá pé tí ó máa jalè mọ́ sára ẹ̀. Ara ẹ̀ ló wà, ó wà rí bẹ́ẹ̀ ni.
Oh, sorry,
It's fine, but mo kàn láwọn vital information lórí fún yẹn. Something very very important wà lórí fún yẹn.
Bóyá kò yọ block ẹ̀ sí láwọn onílọ fi fóònù ẹ̀ ní ìtọ́jú sí ti.
Kò lè lò bí n block ẹ̀, bí n block ẹ̀, kò lè lò fún yẹn.
Baby, you know what? Let me go freshen up, dress. Then we can go for our outing.
This looks stunning.
All right, baby.
Kí ló ṣẹlẹ̀?
Bọ́ládé, àṣé èṣù ni ẹ́, àṣé ìkà ni ẹ́, àṣé apani ni ẹ́ tí kò fẹ́ kí wọ́n gbé idà kọjá lórí òkú. Bọ́ládé, ta ni Aunty Deborah?
Irú question wo ló béèrè lọ́wọ́ mi? Àwọn àti Deborah náà túmọ̀ pé àbúrò mọ́mì mi ni wọ́n.
Fóònù tí ò wà lọ́wọ́ mi. And I have the password to your phone. Okombo 247. So do you want to start telling the truth? No? Bọ́ládé, why? Ó ṣe òṣì níta títí. Ó tún gbé ṣúgà mọ́ mi wá ká mi mọ́lẹ̀. Má fún lómi. Má fún lóúnjẹ. Several times. A tún sùn sílé wa. Bọ́ládé, so gbogbo ìgbà tí Àǹtí Deborah máa ń sọ pé àwọn fẹ́ bá ẹ sọ̀rọ̀ ìṣítí nínú guest room. Ṣé o ṣì lẹ́jọ́ jẹ́ Bọ́ládé wá? Tó bá tún sọ wípé I'm sorry, mo lè pa ẹ́. Bọ́ládé, wèrè tó tún gbé machine wá tó ní kó wá máa kọ́ mi níṣẹ́. Àṣé girlfriend.
Ẹ̀ nìyẹn náà. Abájọ náà, àwọn ṣe kò pé kí ló fún woman yìí ní guts láti wá knock bedroom door mi. Ìyá Ayọ̀ àbí kí ló ń porúkọ ẹ̀? Bọ́ládé, ó bá ìyàwó ilé sùn. Àbí dúdú, àbí pupa, àti ìyàwó ilé, àtúnṣiṣẹ́ àti ará àdúgbò, gbogbo wọn ló ń bá sùn. The height of it ni Lọlá níbò mi tó mọ̀ pé èmi àti ẹjọ́ máa ní problem every time. Mo tún bọ́ yẹn náà sùn. Bọ́ládé, Bọ́ládé, báwo lẹ ṣe pàdé inú ẹbí pàdé?
Díẹ̀ díẹ̀ mi díẹ̀ ó díẹ̀ mi ó díẹ̀ mi jọ̀kọ̀ báyìí tó kọ̀ tẹ́ni yẹn díẹ̀ mi tó sọ wípé òun fẹ́ fẹjọ́ ìyàwó mi sùn mí. Ìgbà yẹn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó lè bí gbogbo ojú sọ̀rọ̀ àbí bí òògùn àṣẹ tó tẹ̀ ọ̀tẹ̀ yé mi.
Bọ́ládé, she's a married woman and she's fat. Bọ́ládé, you told me you hate fat women. Bọ́ládé, báwo ni o ṣe máa feel kí ọkùnrin kọ́kọ́ kì mí mọ́lẹ̀ kó bẹ̀rẹ̀ sí bá mi sùn? Mo ní kò má ẹ padà.
Give us the money.
Which money? Kò sówó kankan nílé yìí.
My friend, shut up. Ta ni wọ́n bá sọ̀rọ̀, ta ló ń dáhùn?
Ajá. Ajá.
Lájà.
Èèyàn mélòó ló wà nílé yìí? Èèyàn mélòó ló wà nílé?
Èèyàn kan tiẹ̀ ni mo rí tẹ́lẹ̀. That woman ta rí lórí Instagram. But ó dàbí pé one and a half ni wọ́n. Arọ kan wà lẹ́gbẹ̀ẹ́. My friend, are you a cripple?
Hey, hey, Ajá.
Lájà.
Fi kírípù sílẹ̀ o. Ní dáadáa wáyé fọwọ́ kírípù sílẹ̀. Hey, woman, woman, ìwọ ọmọ àbá olówó gbogbo owó tó kó wá sí àti pẹ́ńsíọ̀ àti àwọn expensive gold àbí gold àtàwọn Gucci bag yẹn tó máa fi ń ṣakọ lórí Instagram, orí ṣàkóso lórí Instagram, orí báyìí. Orí ṣàkóso. Wọ́n kò lè wọlé sí i o, kò lè wọlé sí kọ́ wá. Kí ló ní wọ́n?
Má yìnbọn. Lájà, má yìnbọn. Má yìnbọn. Ìwọ tó mọ̀ bọ́ ni. Mo wá.
Wá.
Jẹ́ kí mi yìn kí n pa wọ́n.
Láíláí, èmi máa pa ọ́ fúnra mi.
Baby, baby, tún mi sílẹ̀ káwọn tó ṣe é léṣe.
Kí wọ́n ṣe mí léṣe, kí wọ́n pa mí gan, kí wọ́n pa ìwọ náà, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Don't like this, don't do this. Àwọn pípé yóò lè lọ máa. Ó lè rí ìbọn ẹ̀.
Oh, that will give me so much joy. Let him rape me.
Remi. If we have made some mistake, don't let us make another mistake. Mo fọlọ́ bá bẹ́ẹ̀. Let's remember the good times we once shared, the happy moments we once had. Remember the good times we shared under the mango tree in your father's house.
Mango. Mango. Táwọn lọ bí mango ń bẹ̀.
Wèrè ni o, wèrè pípù kékeré yẹn.
Ah! Mo sọ̀rọ̀ go. Ó sọ̀rọ̀ mango. Mango! Àbí Mango Park. Give me the go.
Orí tí ẹ ṣe ń fọ́ mi.
Baby, what happened? Wọ́n mu juice. Mo dẹ̀ sùn. Kí ló wà ní juice?
Really, I'm fine.
Racing for so long, where's the finish line? But long seems too long, when will I hit the mark? I'm trying to catch the sunset above the mountains. Run too far away, or stay to fight. Say my mind or mute the vibes and climb to the mountains or stay in the rough. Oh, what a feeling, what's the beating I'll do? What a feeling, what's the beating I'll do? I thought life is easy with reasons beyond doubt. And dream says it's even, reality says it is hard. Find a place to come as like a pin lost in an ocean.
It is a smartphone, but we should be smarter. We are humans. We are Homo sapiens. Our intelligence puts us over everything in the world. But is it like that with most of us and smartphones? Bonds have been broken. Humanities have been lost. Distractions, foolhardiness, all because of smartphones. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tí accident bá ṣẹlẹ̀ lójú títì, kàkà kí àwọn èèyàn gbárùkù ti ẹni tí accident ṣẹlẹ̀ sí, smartphones ni wọ́n máa máa wá kiri láti fi record. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti túká látara distractions lórí smartphones. A tún rí ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ àti akẹ́kọ̀ọ́ tí wọn ò lè meet deadline assignment wọn. Why? All because of smartphone. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kó sí jàǹbá jìbìtì, ajínigbé, apanimáyọ̀dà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí smartphones. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti tara wọn lọ́pọ̀, ṣiṣẹ́ aṣẹ́wó, já olè, torí kíni? All because of smartphones. My conclusion is this. If you're not disciplined enough to control yourself using a smartphone, then use a phone without the smarts. Remember,
It is just a smartphone. But we are humans. We should be smarter. Thank you.
Ewé làbí.
Bá mi.
So wọn dáadáa.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Wọn ò tún gbọ́dọ̀ sá lọ o.
Ah, wọn ò ní sálọ.
Kélédùà fún wa láwọn tó kù rí.
Àmín, àmín.
So wọn bí kan kú.
Lólùfẹ́.
So wọ́n bí kan kú ni o.
Ilẹ̀ Knocking on your door.
So wọ́n bí.
Má ṣe jẹ́ kéṣù wọlé. I love you. You know you love me too. But some
Hello, Bobo. Ah, ah, mo mọ̀ pé wọ́n ni. Wo fóònù mi ti gbé picture ẹ̀ jáde. Ah, ah, èmi máa ló pẹ́lá sàmọ́. Iṣẹ́ ti yàtọ̀, BlackBerry ni mò ń lò sí.
Lájà.
Ọmọ pàdé mi lórí pingin.
Lájà.
Wo wo, báwo ló ṣe fẹ́ sí? Ẹ àbí ṣe ká.
Má ṣe jẹ́ kéṣù wọlé. Bí wọ́n sá, ó dàbí sòbí àdá ẹ̀. 'Cause these guys are now on the loose. They are coming now. Bímpé Bọ́ládé Macaulay. 'Cause I can stand it now.